Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti tẹ̀sí wò wá. This is CrossblogX TV. Don't forget to subscribe, like and share. Ọ̀rọ̀ yìí ti wá kọjá bẹ́ẹ̀ báyìí o, láàrin Prophet Nasri Israel àti Baba Confam JP àti wòlíì Ọ̀dẹ́dọ̀yìn àti àwọn wòlíì oríṣiríṣi tó ń dìde sí wọn lórí ìgbà tó ń ṣàlàyé bó ṣe ń lọ pẹ̀lú Olúwalú àti family ẹ̀. Wọ́n ní ìmọ̀ràn làwọn mú wá o, kò ń ṣe pé àwọn àtàbùkù ẹni wòlíì bọ̀ tí táwọn bá rí tọ́lọ́run bá fi sí wọn lọ́kàn láti sọ, òun làwọn máa sọ. Tẹ́ bá dẹ̀ wò lóòótọ́, bàbá ìjíṣẹ́ yìí ní last year àbí early this year pé wòlíì kan wọ́n máa drag ẹ̀ anyhow lórí internet láì mọ̀ pé díẹ̀ nú ẹ̀ máa ṣẹlẹ̀ sí wọn bọ̀ ni wọ́n ní àwọn tó tọwọ́ ẹ̀ ṣẹlẹ̀ sáwọn náà, àwọn náà máa gba tiwọn lẹ́kùnrẹ́rẹ́. Ṣùgbọ́n bàbá Nasiri wá ṣàlàyé lóríṣiríṣi àwọn agbára tí oníkálukú ń lò tí wọ́n pera wọn ní wòlíì. Ṣùgbọ́n ìjà yìí àti ìwà ọmọ ibi tó máa já sí báyìí o. Bàbá Nasiri Israel ti bínú rọgbọ̀ndán lórí àwọn ọ̀rọ̀ tí Bàbá Confam JP tán sọ sí wọn ní orí íńtánẹ́ẹ̀tì. Òun làwọn náà fi bínú wá ju àwọn òkú ọ̀rọ̀ kò bá kùn gbé padà sí wòlíì Bàbá Confam JP àti àwọn àṣírí ńláńlá kankan pẹ̀lú àwọn wòlíì ńláńlá tí wọ́n jọ ń ta síra wọn. Ẹ jọ̀ọ́, ẹ gbọ́ ọ̀rọ̀ yìí lẹ́kùnrẹ́rẹ́ lẹ́nu wòlíì Nasiri.
Ìfìhàn ńlá kan, wọ́n á dá wàhálà kan lẹ̀ tí àwọn èèyàn tó fi view wọn. So they are Christianity bloggers. So that is n tí mo torí ẹ̀ pé ọkàn àwọn ọmọ Ọlọ́run sí èèkàn yẹn nìyẹn. Eléyìí, mo fẹ́ pe àkíyèsí àwọn ọmọ Ọlọ́run sí èèkàn yìí. Eléyìí tí mo fẹ́ pe àwọn àkíyèsí yín sí nípa ọ̀rọ̀ bàbá Confam, màá dẹ̀ sọ ìdí irun da ìtumọ̀ oríṣi dàda mẹ́rin tó wà, màá sọ fún wa so kí a lè kíyèsí. Àkíyèsí kejì tí mo fẹ́ pe àwọn èèyàn sí nípa bàbá Confam Ọlọ́ládé Sómúyẹwà àbí Àlàbá. So bàbá Confam JP, mo fẹ́ pe àkíyèsí ẹ̀yin ọmọ Ọlọ́run tí ẹ̀ ń disturb mi lórí ẹ̀ tó èmi kankan ọ̀pá máa tẹ ẹ̀pọ̀, mo dẹ̀ ti sọ sẹ́yìn. Number one, tí ẹ bá lọ wo ní tí ẹ bá lọ wo bàbá Confam, tẹ bá lọ wo message ẹ̀ ní on the 3rd February 2023, ó ní bàbá Adébóyè, ó ní bàbá Adébóyè, ó ní èèyàn burúkú ni. Ó ní bàbá Adébóyè, ó ní èèyàn rádaràda ni. Ó lóun máa, ẹ lọ wo nǹkan tí mo sọ bẹ́ẹ̀, mo parí parọ́ ọmọ, ó sì wà nínú péjì ẹ̀. Ó lóun máa tẹ́jú bàbá Adébóyè mọ́lẹ̀. Ó ní kí ni ẹ̀ṣẹ̀ bàbá Adébóyè? Ó ní bàbá Adébóyè ò lọ sí Lẹ́kí toll gate nígbà tí wọ́n pa àwọn EndSARS. Òun kẹ̀ tó dẹ̀ bú bàbá Adébóyè, òun gangan wà nù ilé ẹ̀, kò bá wọn lọ́bẹ̀. Ẹ tó gbọ́ ìkejì, àwọn tí bàbá Confam bá dà, ó bá bàbá Adébóyè, ó ní bàbá Adébóyè, ó bá bàbá Adébóyè jà, ó bá bàbá wa sọ títóbi ẹ̀jà ní Àkúrẹ́, ó bá màmá Àjàyí jà, ó bá bàbá Primate Ayọ̀délé jà, ó bá bàbá Paul Enenche jà ní December 2023 31, ó bá bàbá wa Genesis ti Celestial jà, ó bá bàbá Toríṣe jà ní September 1st September 2022. Ó ní kí wọ́n lọ dáná sun ọba Èkìtì àti ààfin ẹ̀. Ẹni tó ń jà nìyẹn pé mo sọ pé kí wọ́n lọ protect ní headquarter CAC, but òun ní ká lọ dáná sun ọba Èkìtì àti palace ẹ̀. Ní ẹni tó ní ká lọ dáná sun palace àtòdìdí èèyàn àtẹni tó lọ ní ká lọ protect, ta ló lórí burúkú láàárín àwọn méjèèjì? Ta ló ba ayé jẹ́ jù? Nísìnyí ó bá yẹn jà, ó bá bàbá wa ọba Solomon, ó bá jà ní on 29 of May 2022. Ó tẹ̀ tó fún ọba Solomon, inú ìhòòhò ló tẹ̀ fi ṣe fídíò yẹn. Ó tó fún ọba Solomon ní 30 days títí 30th of July ipe ànígbọ́ ìròyìn Ọba ànírìràwọ̀ ẹ̀ mọ́. Ọba Solomon tó wá sọ pé àríràwọ̀ ẹ̀, Ọba Solomon ò fi ọjọ́ kan wá sórí afẹ́fẹ́ rí láti bẹ́nikẹ́ni jà. Bí Ọba Solomon bá sọ ní àárín 30 minutes, èèyàn 50,000 àti listen sí. But òun pẹ̀lú gbogbo ìbàjẹ́ àwọn èèyàn tó ń ṣe yìí, èèyàn ò listen sí, àfìgbà tó bá wá báwọn èèyàn jà lórí afẹ́fẹ́ nìkan. Ẹ lọ wò wọ́n, gbogbo àwọn ìránṣẹ́ yìí, àwọn ìránṣẹ́ òkùnkùn, ìgbà tá a bá bẹ́ èèyàn jà ni wọ́n máa ní viewer. Wọ́n ti rí kíní yẹn bí opportunity of making media money. Wọn ò dẹ̀ lè yí padà lágbára ẹni tó ní ayé àtọ̀run, kì í ṣe ìjà. So ọ̀rọ̀ bàbá Confam nìyẹn. Ọ̀rọ̀ bàbá Confam nìyẹn. Bàbá Solomon tiẹ̀ sọ pé orí ẹ̀ dàbí orí ìdí obìnrin. Ẹ lọ wo gbogbo àwọn tó ti bá jà nínú ní orí media rẹ̀. So wọ́n gbé, èmi ò tẹ́ ẹ̀ máa gbà táwọn ọmọ wa sọ fún mi. So mo bẹ̀ ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run tẹ́ ẹ ń forward message, tẹ́ ẹ ń fún mi wàhálà, mo bẹ̀ yín ni. Ẹ já fi wọ́n sílẹ̀, ìgbé ayé wọn nìyẹn, ìgbé ayé wọn nìyẹn. Eléyìí, mo fẹ́ kí ẹ bá mi forward message yìí sí gbogbo àwọn ọmọ Ọlọ́run. Eléyìí tí mo fẹ́ sọ yìí, oríṣi dàda mẹ́rin tó wà, oríṣi dàda mẹ́rin tó wà. Dàda àkọ́kọ́ ni dàda tó ti ọ̀run wá, ìyẹn ni dàda Samsoni nínú ìwé Onídàájọ́ 15 àti 17 lọ sí verse 5. Dàda yẹn ni wọ́n ń pè ní Násìrò Ọlọ́run, pé abẹ ọ̀ọ́dọ̀ kan lórí, ìyẹn tó ti ọ̀run wá. Ìdí méje ló dẹ̀ ní. Dàda àkọ́kọ́ nìyẹn. Dàda àkọ́kọ́ yẹn náà pàápàá di àárọ̀ yóò ti wà ní ilé òrìṣà Filistini, nítorí pé àìgbọ́ràn ti jẹ́ kí wọ́n gẹ dàda yẹn. Wọ́n ti kó irun dàda yẹn lọ sílé òrìṣà Filistini. So ẹnikẹ́ni tí ẹ bá rí dàda lórí ẹ̀ bíi ti bàbá Confam, number one, gbọ́dọ̀ jẹ́ dàda òrìṣà, ẹ̀mí òrìṣà Filistini, torí Samson ti lọ kú pẹ̀lú wọn níbẹ̀. Ibẹ̀ ni wọ́n dẹ̀ ti kọ́kọ́ kó irun dàda yẹn lọ. Dàda orí rẹ̀ ó gbọ́dọ̀ jẹ́ ti òrìṣà ilé Filistini. That is number one dàda. Number two dàda yẹn, dàda àlùjànú, dàda inú igbó. Kí ni wọ́n pè ní dàda àlùjànú, dàda inú igbó? Ni pé dàda tí Ọlọ́run fi ìbínú darí Nebukadnessari lọ sínú igbó fún oṣù 7. Ìgbà tó dé, Nebukadnessari ti di dàda. Iwin àti àlùjànú ti sọ di dàda. So dàda ìkejì nìyẹn. Ìyẹn mẹ́sàn-án dẹ̀ ni. So nígbà tí Nebukadnessari dẹ̀ dé, wọ́n ti gẹ dàda yẹn kúrò. So ìyẹn ni àmì dàda Nebukadnessari yẹn, dàda àlùjànú. Dàda àkọ́kọ́ òun ni dàda òrìṣà ti Fìlísítìnì. Dàda ìkejì òun ni dàda àlùjànú. Dàda ẹ̀kẹta òun ni dàda ayé. Dàtí èwo ni ìyẹn jọ? Dàda ẹ̀kẹta ni dàda àìsàn. Ìyẹn dàda orí àìtàn náà máa ń pè é. Dàda orí àìtàn yẹn ni pé àwọn dàda tó ya wèrè. Bí èèyàn bá ti ya wèrè, ìmídélè orí, irun orí rẹ̀ ló máa kọ́kọ́ máa rán béjé béjé béjé. Àwọn yẹn ò ní kíní. Dàda wèrè dàtí dàda orí àìtàn ni a máa ń pè é. Àwọn ní dàda àìsàn ló sọ wọ́n di dàda. Ìyẹn ní orí wọn, tí wọ́n bá ti ya wèrè, tí wọ́n bá ti pẹ́, orí wọn á sún, á dìde àdàda. Dàda ẹ̀kẹrin òun ni dàda inú ayé. Dàda inú ayé yẹn ni dàda tí wọ́n lo cream. Àwọn èèyàn lo cream láti sọra wọn di dàda, àwọn fúbọ́ọ̀lù, àwọn yẹn, àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀. So dàda mẹ́rẹ̀ẹ̀rin tó sì exist, tó bá dàda mẹ́rẹ̀ẹ̀rin tó wà, dàda òrìṣà Fílísítìnì, dàda àlùjànú inú igbó, dàda àìsàn tí í ṣe wèrè orí àtàn, dàda ẹ̀kẹrin ni dàda ayé tí wọ́n lọ mú ní wọ́n lọ copy láti inú odò. Ìyẹn ni àwọn èèyàn máa ra cream tó máa sọ wọ́n di dàda. Oríṣi dàda mẹ́rin yẹn ló wà. Tí ẹ bá dẹ̀ wo láti Genesis to Revelation, nígbà tí Kristi ti dé, Ni Ọlọ́run ti fi Jésù Kristi ti rà wá padà lọ́wọ́ gbogbo wàndàwàndà yẹn. Thank God, bàbá mi bímọ tó lọ bí méje sí mẹ́jọ, àwa márùn-ún ni dàdánù wọn. But tí àwọn ọmọ bàbá mi tá bá ti pé oṣù 7 àbí ọdún 7 sí 9, bàbá mi máa gẹ dàda wa. Á dẹ̀ sọ fún wa pé ìtumọ̀ dàda mẹ́rin yìí ó pé àgbẹ̀dọ̀, torí ẹ̀mí tó máa ń gbénú dàda, ẹ̀mí burúkú ni. Ìsáádà kó jẹ́ ẹ̀mí àlùjànù, àbí kó jẹ́ ẹ̀mí òrìṣà, àbí kó jẹ́ ẹ̀mí wèrè, ọ̀ kó jẹ́ ẹ̀mí ayé, ẹ̀mí àwọn afẹ́ ayé tí wọ́n fi cream ṣe. So kò sí. That is why ẹnikẹ́ni tó bá ti gba Kristi ní Olúwa àtolùgbàlà, wọ́n máa ka àwọn sáàmù kan. Orí afẹ́fẹ́ la wà yìí, mi lè sọ gbogbo yẹn. Wọ́n á ka Psalm 29, wọ́n á ka àwọn sáàmù kan, Nahum orí 3 àti Psalm 51. Wọ́n á ka àwọn sáàmù wọ̀nyẹn sínú omi. Tá bá ti kà sínú omi bí ẹ̀mẹ́sàn mẹ́sàn, wọ́n á dẹ̀ gbàdúrà sí dàda yẹn, wọ́n á dẹ̀ gé dàda yẹn. That is all. Á dẹ̀ wá bọ́ sí ọmọ Ọlọ́run. So àwọn dàda tí ò kí ń gẹ dàda wọn yẹn ni wọ́n máa ń ní èèwọ̀. Wọn ò lè báyàwó sùn, wọn ò lè jẹun lọ́sùn, wọn ò lè ṣe nǹkan kan. Kò sí tó jẹ́ èèwọ̀ fún ọmọ Ọlọ́run ju ẹ̀ṣẹ̀ nìkan ṣoṣo. Gbogbo wọ́nranwọ̀nran tí bàbá Confam Àlàbá tó ń ṣe yìí, tó ń ṣe lórí media, ẹ̀mí burúkú, ẹ̀mí àlùjànú, ẹ̀mí òrìṣà Fílísítínì yẹn ló sì ń dààmú ẹ̀. Tẹ́ ẹ bá rí àwọn dàda tá bá sùn lórun ní tí mò ń sọ yìí, mo fẹ́ ká lọ kẹ́ lọ tẹ̀sẹ̀. Tá bá sùn lórun, irun yẹn á máa rìn báyìí, irun yẹn á máa ṣe báyìí, á máa rìn báyìí, á máa rìn báyìí. Bọ̀ tó bá jẹ́ ọmọ wòlíì ni, à á lọ dì í mú, à á sọ tẹ́lẹ̀ sínú irun yẹn, so à á dẹ̀ lọ gẹ̀. So gbogbo ẹ̀mí yẹn ló wà nù bàbá Confam, ohun tó ń lò yẹn. Èkejì tí bàbá Confam ń dẹ̀ ń lò tó fi ṣe kínní, ẹnikẹ́ni tó bá jẹ́ wòlíì Ọlọ́run gan-an tòótọ́, tí ẹ̀yin send àwòrán, send message ẹ̀ sí mi, tí ẹ bá jẹ́ wòlíì, ẹ rí i pé inú ìhó mẹ́ta wà lórí bàbá Confam nínú ẹ̀mí, ìhó mẹ́ta. Ìyẹn ni agbára àṣẹ òkùnkùn tó gbà tó sọ pé òun bàbá Confam. Ìhó mẹ́ta ló wà lórí ẹ̀. Orí inú odó ló dẹ̀ fi agbára sí tó ń dúró sí. Obìnrin tí ò mọkùnrin rí tó gba nǹkan oṣù obìnrin ló ń lò láti fi ṣe iṣẹ́ tó ń ṣe, táwọn èèyàn á rò pé bóyá wòlíì ni. Tó bá fẹ́, tó bá jẹ́ lóòótọ́ ló jẹ́ wòlíì, màá sọ nǹkan méjì tó tọ́ kọ́lọ́n jẹ́ kó rí message yìí. Èkínní, kó gba oṣù 3, kó má kóun àtobìnrin ìyàwó ẹ̀ kó máa sùn papọ̀ sórí bẹ́ẹ̀dì. Ẹ rí i pé àní gbóhùn bàbá Confam mọ́ títí Jésù yóò fi dé. Agbára rẹ̀ bàjẹ́ nìyẹn, àṣírí agbára rẹ̀ bàjẹ́ láyé lọ́run nìyẹn. Èkejì, ẹ rí i pé number 2, tí bàbá Confam bá lè jáde, ẹ lọ béèrè ẹ̀yin tẹ́ ẹ send message ẹ, kó jáde pé ní ọjọ́ tóun ti fẹ́ ìyàwó òun o, òun ò rí òwò obìnrin míì rí, tó àwọn obìnrin tó rí òun ló ń lò, pé òun ò rí òwò obìnrin míì rí. Ẹ rí i pé tó bá ti lè jáde tó fi ọba ayé àtọba ọ̀run ṣèbúra, then ẹ máa gbàgbọ́ nípa rẹ̀. Ẹni tó ní òkínní, ẹ lọ béèrè mẹkálíìkì àtijọ́ tó pààrọ̀, tó gbé mọ́tò, tó ṣẹ̀dá gbé mọ́tò rẹ̀ fún ẹlòmíì láti bá wọn ṣe mọ́tò, pé kí ló dá ìjà láàárín òun àti ẹlẹ̀ tí ìbá ṣe gbèsè. Èkejì, ọmọ tó bá ọmọ tó máa ọmọbìnrin tó ń sọ tẹ́lẹ̀ nínú church ẹ̀ ní nǹkan bíi 2008 sí 2021 pé ibo ni ọmọbìnrin yẹn wà láàárọ̀ yìí, àti obìnrin tó sọ pé òun lóògùn tí ò bímọ, tó fògùn bá sùn tó dẹ̀ bímọ di àárọ̀ yìí, pé ọmọbìnrin tó ń sọ tẹ́lẹ̀ ní ṣọ́ọ̀ṣì ẹ̀ ní 2018 yẹn títí di 2021 pé ibo ló wà di àárọ̀ yìí, kí ẹ lọ wádìí ká ìbéèrè lọ́wọ́ bàbá Confam. Ṣé ẹ rí àṣírí ayé tó fi ń ṣe gbogbo ẹ̀mí burúkú yẹn? Òun ló ń bá a jà, tó ń bá a jà, tó lóun fún èèyàn nímọ̀ràn, tó lóun fi agídí. So pẹ̀lú gbogbo àwọn èèyàn tó ti bá jà yìí, kò lè èmi ló bá jà kẹ́yìn, kò dẹ̀ ní parí, ó dẹ̀ tún máa tẹ̀síwájú. So ayé bàbá Confam pẹ̀lú gbogbo ìgbé ayé ẹ̀, ó ti bàjẹ́. Ẹni tó máa wá láti ba tiẹ̀ jẹ́ ló ń wá. So mo dẹ̀ ní ìdá àti gáfárà kí n má sọ̀rọ̀ sí i. So mo bẹ̀ yín níyọ̀nù Ọlọ́run ni.
Ẹ má gbé ọ̀rọ̀ rẹ̀ wá sí ọ̀dọ̀ mi. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ní ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ ṣàánú mi. Ẹ má text message, ẹ má dẹ̀ pè mí lórí ọ̀rọ̀ ẹ mà. Ẹ wo bàbá Daniel Aralọ́mọ, gbogbo ìgbà tó bá máa wá sórí media, á ní bí Olúwa bá ní kó òun wá, òun ò ní wá. Ṣé Olúwa ní kó wá wá? Ọ̀rọ̀ wòlíì Alọ́ gan-an nìyẹn. Tí Alọ́ ò bá wá, tí ogun òpò bá dìde fún alàgbà lọ, ó wá jẹ́ pé Ọlọ́run rẹ ò ní sọ̀rọ̀ mọ́ ni. Kí ni ìṣòro àwọn èèyàn wọ̀nyí? A ní ọ̀rọ̀ iná Ọlọ́run ní kò wá sẹ́ tó Ọlọ́run ò ní kó sọ̀yìn rere mọ́, kò sọ fún akáká sọ̀yìn rere mọ́. Ọ̀rọ̀ tí ò kà wá là á máa sọ. Ẹ wo bàbá díẹ̀ làwà ojú òtí Jésù ẹ, ojoojúmọ́ ọ̀rọ̀ alọ́ ni. Ní ìsín báyìí, ọ̀rọ̀ alọ́ ni gbogbo wọn. Kò sí message kankan fún ayé wọn mọ́ báyìí. Ọ̀rọ̀ wòlíì Alọ́ ni àti jáde. Ah, Ọlọ́run o, Ọlọ́run á máa gba bàbá wa lọ́ba yìí o. Lágbára Ọlọ́run, Ọlọ́run á máa bá wa ṣẹ́ ogun yìí o. Anywhere bàbá bá wá báyìí, ọ̀rọ̀ alọ́ ni gbogbo wọn fà sọ. Kò tiẹ̀ tó sí message míì lẹ́nu wọn mọ́, kò sí message míì lẹ́nu wọn, torí sáfà fẹ́ ní owó orí media yìí. Ẹ wo Ọ̀dẹ́dọ̀yìn tó ní Ọlọ́run rán níṣẹ́ láti January tó ti lọ́lọ́run rán níṣẹ́ sí ní báyìí. Ojoojúmọ́ lòun àtàwọn ọmọ ọjọ́ rẹ̀ tán fi mí tán táwọn ọmọ send message mi, tán tap mi sórí message. Tó bá jẹ́ Ọlọ́run ló rán ẹ, Ọlọ́run ti rán ẹ, wàá dẹ̀ fàmí lé ìdájọ́ Ọlọ́run, wàá dẹ̀ máa wò gbàtọ́ Ọlọ́run yóò bá mi jà ẹjọ́júmọ́. Sí Ọlọ́run lè rán ẹ níṣẹ́ kó o tó máa bẹ́ nìyẹn jà lójoojúmọ́ pẹ̀lú wa àtàwọn ọmọ ìjọ ẹ? Ṣé bó ti jẹ́ iṣẹ́ tọ́lọ́run rán ẹ, wàá dẹ̀ dákẹ́, wàá dẹ̀ máa wòran ìwọ àtàwọn ọmọ ìjọ ẹ, tó bá jẹ́ lóòótọ́ iṣẹ́ Olúwa ni? Àti irọ́ ni gbogbo àwọn èèyàn wọ̀nyí pa. Ní ojoojúmọ́ báyìí ni ó tap orúkọ mi, "Nasiri, come and hear your message. Nasiri, come and hear," láti January, nítorí pé mo dá lóhùn. Dídá lóhùn tí mo dá lóhùn nígbà náà, mo fẹ́ fi mọ̀ bóyá lóòótọ́ Ọlọ́run ló rán ni. Tó bá jẹ́ Ọlọ́run ló rán, á dẹ̀ ṣálẹ̀ tí a bẹ̀ pé, "Ah, mo ti jẹ́ iṣẹ́ tọ́lọ́run rán mi fún ẹnì yìí." Bó gbà bí ò gbà, òun ló mọ̀. Ṣe é rí irọ́? A máa sọ pé lẹ́dẹ̀yìn tí ó kíní lógo rẹ̀. Mo béèrè pé kí ló dé tó fi di gbogbo ẹrù lórí Bíbélì, kò wá ṣàlàyé ẹ̀ di àárọ̀ yìí. Bí Ọlọ́dọ̀yìn bá lọ káàkiri, á lóun gbé, á lóun dé inú ọjà, á lóun gbàgbára ọjà mi, á lóun dé inú òde òkun, á lóun gbàgbára òkun mi. Nígbà tí Bíbélì sọ pé nígbà tí a rí ọ̀rọ̀ rẹ̀ tí a jẹ wọ́n, ọ̀rọ̀ náà jẹ́ inú dídùn fún wa. Bó o lè ránṣẹ́ Ọlọ́run ṣe máa lọ pé òun gbàgbára ọjà mi, òun gbàgbára inú omi mi, òun gbàgbára gbogbo ẹranko mi, lẹ́yìn ìgbà tí Kristi ti wà nú wa, tí ọ̀rọ̀ Ọlọ́run ìyè ti wà nú wa? Ọbẹ̀dọ̀yìn ọ̀hún ní ìsín gbogbo, bó lọ tọ̀, a ṣe fídíò, bó lọ sùn, a ṣe fídíò, káṣà lè rí mi. So tí wọ́n nìyẹn, tí wọ́n nìyẹn. Mo bẹ̀ yín ni, ẹ gbé ọ̀rọ̀ wọn tì. Tí ẹ bá fẹ́ pè mí àbí ẹ fẹ́ bá mi sọ ní personal life wa, tí ì sọ̀rọ̀ àwọn tó ń lọ lórí afẹ́fẹ́, I'm okay with that. Ọ̀rọ̀ tó bá ti jẹ́ ọ̀rọ̀ àwọn èèyàn wọ̀nyí, mo fi Ọlọ́run bẹ̀ yín, mo fi Ọlọ́run bẹ̀ yín. Wọ́n wá èèyàn, wọ́n wá viewer ni, wọ́n dẹ̀ wá ní tí wọ́n fẹ́ fi lókìkí, tí wọ́n fẹ́ fi lówó orí media. That is all, that is all. Mo bẹ̀ yín ni o, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ ní gbẹ̀gún o, orí yóò ní gbàbọ̀dé o. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ọ̀dẹ́dọ̀yìn sọ pé kí wọ́n máa, ó ní káwọn èèyàn máa fi orúkọ àwọn bàbá bàbá gbàdúrà. Nínú Bíbélì kẹ̀, Jésù sọ pé bí a bá pe àwọn olórí wa ní Ọlọ́run, kò bàwé mímọ́ jẹ́. Nínú Bíbélì kẹ̀, Jésù fúnra sọ pé Ọlọ́run Abrahamu, Ọlọ́run Isaac, Ọlọ́run Jacob. So Jésù ṣe mistake nìyẹn. Ó kẹ àwọn ọmọ ìjọ ẹ̀ẹ́dẹ̀ sọ wípé God of white calling, Ọlọ́run ìpè fífún. Ìpè fífún kẹ̀? Nínú Bíbélì, ìpè mímọ́ ló wà nínú Bíbélì. Ìpè tó dájú, ìpè tó lógo ni Bíbélì sọ pé ìpè tí wọ́n pè wá. Kò sí ìpè fífún. Ìpè fífún jẹ́ ìpè àwọn òrìṣàbùnmi, àwọn tó lọ sínú agbára odò tá lọ gbàgbára, àwọn tó lọ gbàgbára awo fífún. Òtúmọ̀ ìpè fífún nìyẹn. Òun làwọn ọmọ ẹ̀ wá sọ pé ìpè fífún, ìpè fífún.
Tá fi kó ayé jẹ. Kò sí tó jẹ́ ìpè funfun nínú Bíbélì. Ìpè mímọ́, ìpè tó dájú, ìpè tó lógo ní Bíbélì sọ. Ẹ wá wo àwọn end time antichrist tí wọ́n dẹ̀ mislead àwọn èèyàn. Àwọn ló dẹ̀ mọ̀. Bíbélì sọ pé a máa tàn wọ́n jẹ, àwọn náà yóò máa tàn èèyàn jẹ. Àwọn tó bá lè tàn, ká máa tàn wọ́n. Owó orí media náà wá, wọ́n dẹ̀ ń wá orúkọ. Ìwọ tó ní ká má fi orúkọ àwọn ẹlòmíì gbàgbà, tó ti mọ̀ pé o ò lórúkọ rere tí ayé lè celebrate lẹ́yìn ikú, ṣé ó ló takò àwọn bàbá àbá? Ẹ wo bàbá Confirm. Ní gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ lọ wọnú, ẹ lọ máa wo orí media. Ọmọ ìjọ Kérúbù Séráfù wo lẹ́ ń ṣe lẹ́rí tó ń ṣe rádaràda bí bàbá Confirm yẹn lórí media, tí ìbá ṣe àwọn ọmọ àlè, ọmọ ọ̀run àpáẹ̀dì, àwọn tí ẹ rí ẹnìkan kan kó máa ṣe rádaràda lórí media bí bàbá Confirm yẹn, bí Àlàbá yìí, ẹ sọmọye wà àbí kí lórúkọ kínní? So ẹni tó lo migration obìnrin tó fi ń ṣiṣẹ́, ẹ wo tó ń ba ayé mẹkáníìkì ẹ jẹ́, tó mọ́mọ́ ìjọ tó fún lóyún, tó lọ sẹ́yún ẹ̀. Ó mo bẹ̀ yín ni, torí yín mo torí ẹ̀ wá, mo ń bẹ̀ yín ni níyọnu Ọlọ́run kí ẹ mo gbàdúrà. So mo bẹ̀ yín ni níyọnu Ọlọ́run. Ọ̀rọ̀ àwọn pásọ̀ blogger tó wà lórí media yìí, ẹ jẹ́ ẹ fi wọ́n sílẹ̀, ẹ má kọ́ mi mọ́ wọn. Ọlọ́run ti sọ nípa tiwọn wípé ní ọdún yìí, ìjọba òkùnkùn máa gbé àwọn ìránṣẹ́ Ọlọ́run dìde, ìjọba òkùnkùn máa gbé àwọn ìránṣẹ́ rẹ̀ dìde láti bá mi jà, pé gbogbo wọn wọ́n á dìde. So òun náà ni Confirm múṣẹ, àti Daniel Aralọmọ àti Gabriel Lawal ojú òtí Jésù àtọ̀dẹ́dọ̀yàn láwọn míì. Ẹ jẹ́ ká fi wọ́n lẹ̀. Àdàbí o tó bá jẹ́ mi mo kọ́kọ́ bá wọn sọ̀rọ̀ láyé, ìmọ̀ràn nánà gbà mí, àsọtẹ́lẹ̀ nánà rí sí mi. Ṣé ó wá le tó yẹn ni? Ṣé bí ó yẹ ká sinmi nígbà tá a ti jẹ́ iṣẹ́ tọ́lọ́run rán wọn bọ̀? Nítorí pé irọ́ náà pa. Ẹ wo bàbá Confirm sọ pé ìdí tóun fi kọ mọ́tò pa ìran òun ni pé òun fẹ́ fi parọ́ láti convince àwọn èèyàn, nítorí pé àwọn èèyàn fóòótọ́. So ó ti sùkárà ẹ̀ sọ ohun tóun jẹ́. So mo bẹ̀ yín lẹ́ẹ̀kan sí kí n tó gbàdúrà fún ẹ̀yin ọmọ Ọlọ́run tẹ́ ẹ jẹ́ kí message ó bá mi dọ́dọ̀ wọn, gbogbo wọn yẹn. Mo bẹ̀ yín, ẹ pè mí fún personal issue. Bẹ́ẹ̀ bá fẹ́ address mi, bẹ́ẹ̀ bá fẹ́ bá mi sọ, ẹ pè mí lórí nǹkan míì. Ẹ má pè mí lórí àwọn èèyàn wọn yẹn. Mo ti ní mi ò ní nǹkan kan sọ pẹ̀lú wọn, mi ò ní nǹkan kan. Wọ́n nǹkan tí wọ́n yàn láàyò nìyẹn. Àwọn ti rí opportunity yẹn pé òun náà lè fi jẹun. Ẹ fi wọ́n lẹ̀, ẹ fi wọ́n lẹ̀, máa bá ìrìnàjò wọn lọ. Mo ti fà wọ́n lé Ọlọ́run lọ́wọ́. So mi ò bá wọn ní anything. 35 years ni mo ti jẹ́ ordained ministers of God. Mi ò bá ẹnìkankan jàre. Tí mo bá sọ ọ̀rọ̀, tí mo bá rí pé àṣìṣe ni kọ̀rọ̀ tí mo sọ, ìmílẹ̀ wọn bá sọ àṣìṣe rí táwọn ò sọ̀rọ̀ wà, mi ò fẹ́ mú ẹnìkankan gẹ́gùn. Mo fà wọ́n lé ìdájọ́ Ọlọ́run lọ́wọ́.